Mo lè ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Jésù ni agbára mi. Mo borí ohun gbogbo. Jésù Kristi Olúwa wa. Ní àárọ̀ yìí, ìdánilẹ́kọ̀ọ́ tí a máa ṣe, ó máa jẹ́ abala kejì àkórí tí a ti ṣe ní bóyá bí oṣù kẹwàá tàbí oṣù kẹsàn-án, tá a pè ní dáàbòbò ẹ̀mí rẹ, dáàbòbò ọkàn rẹ. Eléyìí á jẹ́ bí abala kejì. Hallelujah o. Ẹni tó bá rántí nígbà tí a ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn ńgbà yẹn, a jẹ́ kó yé wa wípé nínú ọkàn èèyàn, nínú èrò èèyàn, ibẹ̀ ni ìṣẹ́gun ti í bẹ̀rẹ̀. Ẹni tí ò bá gbàgbé wípé ọ̀tá sì máa ń lo àwọn èrò tí kò dára tí èèyàn ní láti wọlé sínú ayé èèyàn. Ẹni tó bá ṣe ìṣàkóso èrò ọkàn rẹ̀, ó máa dẹ̀ lọ́rùn láti borí ọ̀tá. Lẹ́ni a máa tẹ̀síwájú torí pé mo ní àkíyèsí wípé àwa tí a jẹ́ onígbàgbọ́ tá a pè ní olùfọkànsìn, à ń gbàdúrà. Nǹkan àkọ́kọ́ tí mo ṣàkíyèsí ni wípé à ń gbàdúrà, ṣùgbọ́n ìdáhùn àdúrà ò tó bó ti yẹ kó rí fún ọ̀pọ̀lọpọ̀. À ń gbàdúrà gan, ṣùgbọ́n ìdáhùn àdúrà ó kéré sí àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà. Àkọ́kọ́ nìyẹn. Èjì, ó ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ à ń ṣe takuntakun nípa àdúrà gbígbà, ṣùgbọ́n a ṣe takuntakun tó nípa títílẹ̀kùn èrò ọkàn wa. Kò sí èrò tí ọ̀pọ̀lọpọ̀ wa nínú àìkíyèsára, kò sí èrò tá ìgbà láàyè. Àwọn èrò tá a sì ń gbà láàyè, òun ni ó sọ bí ayé èèyàn ó ṣe rí. Bọ́jọ́ ọ̀la èèyàn ó ṣe dáa, ó bẹ̀rẹ̀ látòrí èrò. Ẹlòmíà ní pé, à, òun gbàdúrà gan o, òun gbàdúrà. Èrò rẹ lè má bá àdúrà rẹ lọ. Tí èrò àti àdúrà ò bá ti lọ papọ̀, iyèméjì á wà. Hallelujah o. Mo tún bẹ̀ yẹn sọ. Tí èrò tí èèyàn ń rò àti àdúrà tí kò bá ti lọ papọ̀, èèyàn ò ní iyèméjì. Kí là ń pè ní iyèméjì ni pé ṣé yóò ṣeé ṣe àbí ò ní ṣeé ṣe. Bíbélì sì jẹ́ pé ènìyàn oníyèméjì kó má rò wípé òun ó rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Ó lẹ́ni yẹn dàbí ìgbì omi tí ó ń bì sí wá, tí ó ṣe kí ni o, tó ń bì sẹ́yìn. Ẹnikẹ́ni tí ò bá lè ṣe ìṣàkóso èrò ọkàn rẹ̀ kò lè ní ìgbàgbọ́ tí ó mú èrè jáde. Ìgbàgbọ́ tẹ́ rí tí a ní yẹn, ohun tí ìgbàgbọ́ wà fún, òun ni pé kó mú èrè jáde. Your faith must produce results. Jésù ṣe máa béèrè ọwọ́ gbogbo àwọn tí ó ṣe iṣẹ́ ìmúláradá fún nígbà tí Jésù wà láyé, a ní pé bí ẹ̀yin bá gbàgbọ́, ẹ̀yin ó rógo Olúwa. A ní ṣé ìwọ gbàgbọ́? A ní kó rí fún ọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ rẹ. Ṣé ẹ rí ìgbàgbọ́ wa àti èrò wa, ìbejì ni wọ́n, kò ṣeé yà sọ́tọ̀. Ìbejì tó sopọ̀ ni wọ́n. Èrò tó kún tó jẹ́ èrò tòótọ́ a máa ran ìgbàgbọ́ èèyàn lọ́wọ́. Tí èrò náà ò bá sì dára, àti ní ìgbàgbọ́ yóò nira.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Máàkù, ká ka orí 11, ká wá wo ẹsẹ̀ 23, ká wo tí Bíbélì sọ ńbẹ̀. Máàkù 11:23. Lóòótọ́ ni mo wí fún yín, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé sídìí kí ó sì bọ́ sínú òkun. Ẹ jẹ́ ká kà ń tó tẹ̀lé. Tí ò bá ṣe kíni o, tí ò bá ṣe iyèméjì ní ọkàn rẹ̀, ẹ dúró, níbo ni yóò ti ṣe méjì? Ọkàn ọ̀tẹ́, ọkàn wòlíì tó sọ̀rọ̀ fún ẹ́, àbọ̀kàn ẹni tó fi ṣépè, ọkàn tara rẹ̀ ni. Ìdí tí Ọlọ́run ò fi sọ pé ọkàn ẹlòmíì ni wípé o ò ní àṣẹ lórí ọkàn ẹlòmíì, ṣùgbọ́n wọ́n ní àṣẹ lórí ọkàn tiẹ̀. O ò ní àṣẹ lórí èrò tẹ́nìkan máa rò sí ọ, ṣùgbọ́n wọ́n ní àṣẹ lórí èrò tí wọ́n ń rò sí ara rẹ̀. Ó ṣeéṣe kẹ́nìkan máa rò pé kó má dáa fún ẹ. Bóyá ibi tó ti ń rò ó wá ṣèèṣì sọ, ìwọ náà gbọ́. Ó sọ, ìwọ gbọ́, ṣùgbọ́n tí ìwọ ò bá ti rò ó, n tó ń fẹ́ sí ọ yẹn ò lè ṣẹ. Ó lẹ́nikẹ́ni tó bá sọ ní ọkàn rẹ̀ tó wípé ìwọ òkè yìí sídìí, ó wá ní pé ẹni yẹn ò gbọ́dọ̀ ṣe kí ni o, kò gbọ́dọ̀ síyèméjì ní ọkàn rẹ̀. Ṣùgbọ́n tí ó bá ṣe kí ni, tí ó bá gbàgbọ́ sí ẹni pé méjèèjì ò ṣeé ṣe, ó lè níyèméjì kó tún gbàgbọ́. Tí kò bá ṣe kí ni o, tí kò bá ṣe méjì ní ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé kí ni ohun tí òun wí yóò ṣe kí ni, yóò ṣẹ, yóò ṣe kí ni o, yóò rí bẹ́ẹ̀ fún un. Tá a bá wo ẹsẹ̀ ọ̀rọ̀ yẹn, a máa rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń gbàdúrà, ṣùgbọ́n tí ẹsẹ̀ ọ̀rọ̀ yìí sọ wọn yìí tẹ̀lé. Ní mímọ́ nínú ìsìn tí mo ti sọ, mo láti sọ àdúrà àti sọ di ìbọ̀rìṣà. A gbàgbọ́ nínú àdúrà ju Ọlọ́run lọ. Tọ́lọ́run bá sọ fún wa pé fọkànbalẹ̀, mo ti ṣe, ìyẹn ò tẹ́ wa lọ́rùn. A tún ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ àdúrà mi torí pé iyèméjì ò jẹ́. Tẹ́ bá dẹ̀ wò nísìnyí báyìí, ẹ rí i pé lórí rédíò nísìnyí báyìí, àdúrà ti di ohun tí àwọn èèyàn ń tà, wọ́n sì ń rẹ́ ní rà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àárọ̀ ló ti ẹ̀wọ̀n kó ju àwọn èèyàn àti jókòó ti ẹ̀rọ kíni o, rédíò wọn, wọ́n mọ̀ ṣe kíni, wọ́n mọ̀ gba àdúrà yẹn bí wọ́n ṣe ń gbà ní orí rédíò yẹn. Gbọ́ mi yé o, mi ìpè kan má gbà o, ṣùgbọ́n gbogbo àdúrà yẹn kì í ṣe gbogbo èèyàn ló wà fún. Kò wà fún wọn tó ti wà nínú Kristi. Ó lè wà fẹ́ni tí ò sí nínú Kristi o, ṣùgbọ́n ìwọ tó ti mọ̀ pé o ti wà nínú Kristi, àdúrà yẹn ò sí fún ọ. Ìwọ náà kúkú mọ oríṣiríṣi àdá tán máa ń gbé jáde ńbẹ̀, o mọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tán máa ń sọ. Àdúrà míì ń bẹ nínú àdúrà yẹn, ẹ gbà tán síbi ọkàn yìí ò ní balẹ̀, torí pé orí tó dálé lórí kìí ṣe orí ìgbàgbọ́, orí ìlàkọjá ló dálé lórí. Tó o bá ti wá dáàbò bo ẹ̀mí rẹ, tó o dáàbò bo, iṣẹ́ àdúrà rẹ ti pé. Ààbò tí mo lọ dáàbò ọkàn rẹ ni wípé ìwọ ló máa ṣàkóso kí ni èrò tí ń lẹ lọ́kàn rẹ. Kì í ṣe pé gbogbo nǹkan tó bá tátẹ́gùn bá gbé wá ló jókòó tí lọ́ọ́ máa rò. Kẹlòmíì tó sùn, gbogbo èrò tátẹ́gùn bá gbé wá ní ó ṣe kí ni o, ní ó rò sùn, yọ wà lálàkàlà lọ́la yé kan ṣeun. Torí pé bẹ́ẹ̀ yẹn ṣe ń rò báyìí ni ó ṣe rí o. As a man thinketh, so is he. Ẹni tí ò ti ilẹ̀kùn èrò burúkú nínú ọkàn rẹ̀ kò lè wà ní àlàáfíà pípé.
Ìrìnàjò sọ pé kí ni o? Dáàbò bo ẹ̀mí rẹ. Ó lè wu ẹnìkan bóyá torí pé òun ga àti pé ó ṣeéṣe kó lọ́jọ́ ọ̀la kẹ́ni yẹn máa kó rẹ. Tí wo ò bá ti ro ohun tí ẹni yẹn ń rò sí ẹ, ó lè rápẹ̀rẹ̀ rẹ̀. Kò dẹ̀ ṣeé ṣe kéèyàn wà kó má ní inú níbí ni. Torí pé wèrè tó wà lẹ́gbẹ̀ẹ́ títì gan wọ́n ń bínú sí. Ká tó wá pẹ́ ni tó róúnjẹ jẹ, tó róúnjẹ mẹ́ta jẹ, tó ra sọ̀wọ̀. So dandan ni ìkíni mo pè yẹn? Dandan ni kíni? Dandan ni inú níbí ni. Ṣùgbọ́n ìwọ ò ní ron tí ẹni ìyẹn rò sí ẹ. Yóò kàn mọ́ rí pé òun ṣà ń ṣe. Kò sí, kò rí bó ṣe fẹ́ kó rí. Hallelujah o. Hallelujah o. Kò sọ̀gbọ́n tó fẹ́ dá, inú níbí ni máa wà. Ó lè sọjà tiẹ̀ ló ń ta ju tẹnìkan lọ. A ló rántí ìgbà tí a wà ní secondary school tàbí ìgbà tí èèyàn wà níbi primary 4, 5, 6. Mi ò sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ lọ sí private school, mo sọ̀rọ̀ àwọn tó ń lọ sí public school ni o. Tí o bá ṣe ipò kìíní ní táàmù eléyìí, tó ṣe ipò kìíní táàmù èkejì, tọ́lọ́run bá tiẹ̀ lọ jẹ́ ọṣẹ́ tó bá yẹ pé wọ́n lóbìnrin, wọ́n gbé wọn dáhùn, wọ́n fẹ́ tíṣà ni o. Ta ló gbọ́n tí mo sọ yẹn rí? Ẹ́ wọ́n ní ẹ má dáhùn, níbo ló ti fẹ́ mọ̀, wọ́n fẹ́ tíṣà ni. Inú níbí nìkan nìyẹn. Kí mo sọ yẹn? Inú bí nìkan nìyẹn. Ó wà láàrin ọmọ ìyá, ó wà láàrin ọmọ bàbá, ó wà láàrin ẹ̀gbọ́n sábúrò. Àfẹni tí ò bá ní pé ó ń tẹ̀ síwájú, tó o bá tẹ̀síwájú ló ò ní inú bí ni. Ṣùgbọ́n inú bí ni ò lè borí rẹ tó bá ti jẹ́ pé ìwọ tilẹ̀kùn èrò burúkú lórí ọkàn rẹ. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò mọ̀ pé ibi tí ìṣẹ́gun ti ń wá, Kristi ti parí gbogbo ogun pátá, ṣùgbọ́n nínú ayé tiẹ̀ ìwọ ó ti ilẹ̀kùn mọ́ èrò burúkú, ìṣẹ́gun Kristi á wà fìdí ẹ̀ múlẹ̀ nínú ayé rẹ. Hallelujah o. Mo fẹ́ ká wo ìwé wòlíì Àìsáyà nínú orí 26, 26, ẹsẹ̀ kẹta. Mo fẹ́ ká jọ kan tó wà níbẹ̀, torí pé èmi rí pé ó de àwọn onígbàgbọ́ lọ́rùn láti máa pariwo ká sì máa gbàdúrà ní church, ní ìpàgọ́, ká máa lọ láti ibìkan débìkan. Oṣù wo la wà yìí? Àwọn kan ti bẹ̀rẹ̀ láti September báyìí. Àwọn kan ti yán dìdí ìyá oṣù kẹsàn-án, ìkẹwàá, ìkọkànlá, ìkẹyàn dìdí ìyá sọ́tọ̀ ni. Yẹn bá ti gbọ́ bàbà bàbá yìí, wọ́n ti mọ̀ pé bàbà bàbá yẹn àti òun àti ibi níjọ́ rìn. Hallelujah o. So sáwọn míì bá ti wọ bàbà bàbá yìí, kò sí ìsinmi, kò sí ìfàyàbalẹ̀ mọ́. Níbi tí ẹlòmíín sá kíjokíjo dé, ó ní láti lọ máa bó ẹ dáàbò ẹ bá ń wò bó ní December ó ṣe rí. Àwọn èèyàn sì ti mọ̀ pé tí máa jẹ wá nìyẹn. Wọ́n ń lọ láti ojúlé dé ojúlé, láti ọjà dé ọjà, láti máa sọ ìran ìjayà fún wa. Wọn ò bá wọn ríran rere rí pé arákùnrin, mo rí wípé a fún yín ní ìwé iṣẹ́ gidi. Wọn ò mú yẹn wá rí o. Àfi pé ẹ gbàdúrà nítorí ọmọ yín tí ń bẹ ń dálẹ̀. Ń bò sì jẹ́ pé àwa náà ò tẹ̀lé ní tí Àìsáyà nínú ìwé wòlíì Àìsáyà orí 26, àwa náà ò mọ̀, a sì tẹ̀lé. Ẹ jẹ́ àjọ ká o, kí ló wà ń bẹ̀? Ní àlàáfíà pípé ọkàn ẹni tó ṣe kíni tí ó sinmi lọ, nítorí tó ṣe kíni o, ó gbẹ́kẹ̀lé ọ. Iṣẹ́ tiẹ̀ ni kó o jẹ́ kí ọkàn rẹ kó sinmi lé Olúwa.
Ọlọ́run ò sọnù o. Bó bá wo, o lè wá lórí òkè. Bó bá wo, o lè wá lọ pẹ̀tẹ́lẹ̀. Bó bá wo, o lè wá lórí àpáta, o lè wá lọ abẹ́ àpáta, o lè wá lọ sétíkun, kò síbi o lè wá lọ. Ṣùgbọ́n Ọlọ́run ò sọnù. Inú ọkàn rẹ ló ti rò pé ibi báyìí lọ́lọ́run wà. Olórin kan kọ, ó ló kéré títí ó gbanú ènìyàn. Olúwa yóò pamọ́ ní àlàáfíà pípé. Ẹjẹ́ àjọ wò, ṣé gbogbo èèyàn ni? Ṣé gbogbo èèyàn ni? Kì í ṣe gbogbo èèyàn. Nígbà tí Jésù wà láyé nínú àgọ́ ara, ó sọ fún àwọn Ísírẹ́lì, ó ní Jerúsálẹ́mù, Jerúsálẹ́mù, bó o ní ìbá ti wù mí tó kí èmi kó kó yín sí abẹ́ mi gẹ́gẹ́ bí adìẹ, abo adìẹ tí ràgà bọ̀, ó ṣùgbọ́n ẹ̀yin kò ní fẹ́. Ó ní ní ìsinsìnyí àfilé yín lẹ̀ sílẹ̀ fún yín. Lẹ́yìn ìgbà tó sọ yẹn tán, ogun ló kó àwọn Jerusalem lọ. Nígbà tán láwọn ò gbà, láwọn ò fara àwọn sábẹ́ ààbò rẹ̀. Ẹni tọ́lọ́run ó pamọ́ kì í ṣe ẹni tó ń gbàdúrà, ẹni tọ́kàn rẹ̀ sinmi lé ni. Ẹni tí ọkàn rẹ̀ sinmi lé ni. Bó lọ́kàn yẹn ṣe sọ pé ní tèmi o, èmi ní ìgbàgbọ́ pé Olúwa yóò pa mí mọ́ ní àlàáfíà pípé. Ah, màmá sẹ́yìn ti gbọ́n tá ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, bàbá sẹ́yìn ti gbọ́n tá ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Búburú kan kì yóò ṣubú lu èmi, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ lé mi. Olúwa yóò fàṣẹ fáwọn áńgẹ́lì ẹ̀ láti gbé mi sókè kíní o ní ọwọ́ wọn, kéèmí kí wọ́n bá fẹsẹ̀ mi rí ń òkúta. Kí ni ẹnu tó ra sọ yẹn bó ṣe kéré mọ̀ yẹn, ìtumọ̀ ẹ̀ ni pé ọkàn rẹ̀ sinmi lé. Ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti ìṣòro ẹlòmíì ntójú ó di ní ńlá, ó ní wípé níbi títí ń sáká, tó ti ń sáká tí ò jẹ́ kọ́kàn kó ṣe kí ni o, kó sinmi lé. Orí ọ̀fẹ́ Ọlọ́run yí padà. Mo ti sọ fún wa wípé àwa onígbàgbọ́ a ti sọ àdúrà di ìbọ̀rìṣà. Ẹni tó bá lọ ka Exodus, Ọlọ́run sọ fún Mósè, be still, dákẹ́jẹ́, ogun dẹ̀ wà wájú. Ó ní be still and know that I'm God. Ẹ dúró jẹ́ kẹ́sì mọ̀ pé èmi ni Olúwa. Ẹ̀ sọ wá dẹrùn láti dúró jẹ́. Bitter truth ni kò dẹrùn. Àfẹ́ńbá ti mọ Kristi, ó máa tẹ́ wá lọ́rùn ká máa sáká, ká máa dalérú, ká máa. Táàmù tí èèyàn bá bọ́ sí ọwọ́ tí mò ń sọ yìí, máa bá sọ fún ọgán ò ní gbà pé màmá ẹ dábọ̀ torí tí à ń wò wájú yìí, tẹ́ bá lè lọ pèsè bíi 50,000, àjàlú ìyọ́ Ọlọ́run ní jójá. Torí pọ̀ ní òsì ní Kristi ẹlẹ́, bó o ti gbọ́ yẹn, ẹ̀rù á máa bà ẹ́, ọ máa kówó ẹlẹ́bi má láre. Wọ́n á máa sọ fún ẹ pé ẹ tiẹ̀ wá inú ẹ mùsùlùmí, mọ́ ń padà bọ̀, mọ́ ń padà bọ̀, torí bí spirit ni ó ti gun yàn. Hallelujah o. Obìnrin kan bẹ tí ìwàásù rẹ̀ tó dàbí kọ́mẹ́dì tó ń lọ lórí afẹ́fẹ́ báyìí, tó ní pé ń gbọ́ sí wọ́n fẹ́ lu ẹ̀mí ẹ lọ́jọ́ 7, èmi ọ̀rá ààyè o. Ó tó ìmí ń bẹ tó ṣe, ó ní wọ́n sọ pé kó lọ gbé ẹrù rà padà, ó ló ti rè mí padà bí ọ̀bá rà wọ́n padà. Ó dàbí bí ẹyà àwàdà, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ lóbìnrin yẹn ń sọ. Ó ní ìgbà tí wọ́n bá ti sọ fún ẹ, ó láwọn ń tiẹ̀, wọ́n gba owó rẹ̀, wọ́n ò fi ra koté àti sáwá. Ó ní ìwọ ló ṣe pé ńgbàsẹ̀ rẹ bá parí lọ́ọ́ mọ sanná ní kiri lọ́ọ́ mọ bó dẹ̀ ṣe rí nìyẹn. Gbogbo ẹlòmíì ntẹ́lòmíì tí gbogbo tó fi dilẹ̀ látọwọ́ àwọn ìran èké ni. Ibẹ̀ lẹlòmíì ti bọ́ sọ́wọ́. Àwọn tí ó pè ọ lọ́nú lédọ̀ mú owó wá tó yẹ ọmọ pè ọ padà tó sì ní gbọ́. Àgbà tó bá tó kówó yẹn fún wọn.
Ìgbàgbọ́ tèmi dúró lórí ẹ̀jẹ̀ àti òdodo Jésù o. Èmi ò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kan lẹ́yìn kíni. Obìnrin yẹn ní onísórúkọ yìí ò tí ì tó fún yẹn ni. Woman yẹn onísórúkọ yìí ò tí ì tó ni. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn táǹgbà ló ń gbàgbọ́, ìgbàgbọ́ Jóòbù la ní. Ẹ já wo ìwé Jóòbù orí 3 ẹsẹ̀ 24 láti bẹ̀rẹ̀. Yorùbá tó wà bẹ́ẹ̀ ó ṣeéṣe kó má yé wa, sọ a máa padà lọ sí inú Bible àlọ́wọ́ English version, àlọ́wọ́ English, but ẹ já kọ́kọ́ kan Yorùbá. Jóòbù orí 3 24, that is ẹsẹ̀ 24, Job orí 3. Ó yá, nítorí ìmí ẹ̀dùn mi ṣáájú kí n tó jẹun, ìkérora mi sì ti tú jáde bíi omi ẹ̀. Ìmí ẹ̀dùn ni pé kéèyàn máa groan nínú prayer, kéèyàn máa gbàdúrà ti ọgbẹ́ ọkàn. Tá a bá lọ, ẹ jẹ́ ká má ti lọ sí, ẹ jẹ́ ká Yorùbá ẹ̀tẹ̀ tí dé 26, ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ tó tẹ̀lé. Nítorí pé òun náà tí mo bẹ̀rù gidigidi, kí ló ṣẹlẹ̀? Ló dé bá mi yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́ni tí ìrírí ẹlòmíì já sí bẹ́ẹ̀ nítòótọ́ ó ń gbàdúrà, ṣùgbọ́n nínú tó ń bẹ̀rù nínú kọ́lọ́fín ọkàn rẹ̀, ibẹ̀ lógun ti dé. Nínú ìbẹ̀rù rẹ̀ lógun ti wọlé. Bíbélì sọ fún wa, ó ní ẹgbẹ̀rún lápòsì, ẹgbẹ̀rún ní kíni o bọ̀, ó ní ṣùgbọ́n kíni o, ó ní kì yóò ṣe kíni, ó ní etí lásán láàfin máa ṣe kíni, láì máa gbọ́. Ṣùgbọ́n torí pé àwa ò mọ̀, tá a bá ti gbọ́ báyìí àti rò pé tí ó ṣẹlẹ̀ sáwa náà nìyẹn. Ń bọ́ yá pé là ń rò ẹni tó sọ ìran ó ti bára mu. Ó ṣe kí ni o? Ó ti bára mu. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ kẹrìndín, that's 26, 25 la kà lẹ́ẹ̀kan yẹn. Ọ̀yá, èmi kò wà láì léwu rí, bẹ́ẹ̀ ni èmi kò sinmi, bẹ́ẹ̀ ni kí ni o? Kò sí ìfàyàbalẹ̀. Àsìwá kí ni o? Kí ló ṣẹlẹ̀? Ìsọnúdé, ìyọnúdé. Tẹ́lómi bá ti lè wọ bí ọjọ́ orí bíi 70, ó ti di pé kó mọ́, ah, Olúwa, Olúwa, ẹlẹ́yẹ̀ mẹ́jọ sí ájú mi lọ, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Culture àgbékalẹ̀ àyà ṣàṣàtìn ni. Nínú Bíbélì kò sí àkọsílẹ̀ yìí pé Abrahamu òun ló sí Isaac. Kò sí àkọsílẹ̀ yìí pé Isaac ló sí Jacobu àti Esau. Kò sì sí àkọsílẹ̀ pé Jacobu sì kankan nínú àwọn ọmọ ẹ̀. Níbo ní tiẹ̀ ti fẹ́ wá? A sì ní Ọlọ́run Abrahamu, Ọlọ́run kíni? Jacobu. Ọlọ́run Isaac ló tẹ̀lé, Ọlọ́run Isaac àtọlọ́run Jacobu. A sì pè wá ní ọmọ ta ni? Ọmọ Abraham. Hallelujah o. Ṣùgbọ́n nítorí àṣà wa, nítorí àgbékalẹ̀ tiwa tó ti wà nínú àṣà yìí pé o ò lè pẹ́ láyé kójú ẹ mọ́ ríbi. Àwa ń gbàdúrà lóòótọ́, ṣùgbọ́n o ò lè pẹ́ láyé kó ọmọ ríbi yẹn, ó jẹ́ ní tí à ń rò. Àárí èrò yẹn pa. Kí mo sọ yẹn? Àárí èrò yẹn ṣe kí ni? Àárí pa. So bíi ti Jóòbù wá ṣẹlẹ̀, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ tí ò ń bẹ̀rù jù. Tẹ́ ẹ bá rẹ́ lòmíì tó ní pé ó ń gbàdúrà kíkan kíkan, ìbẹ̀rù ọkàn ló jẹ́ kádùá rẹ̀ gbóná, kìí ṣe torí ìgbàgbọ́. Ìgbàgbọ́ lè kọ́ nínú òpọ́njú.
Ìgbàgbọ́ ìbẹ̀rù. Hallelujah o. So dáàbò bo èrò ọkàn rẹ, kì í ṣe gbogbo ohun táfẹ́fẹ́ bá gbé wá ló máa rò. Ohun tí ò jẹ́ kí ìgbésí ayé Kristi kò farahàn ní ayé ọ̀pọ̀lọpọ̀ ni pé ohun tí afẹ́fẹ́ gbé wá, òun ni reality wọn, òun ni wọ́n ń rò, kì í ṣe tí Kristi sọ nípa wọn. Táfẹ́fẹ́ bá ti gbé wá gbogbo ọ̀sẹ̀ yẹn, bóyá Ọlọ́run bá wa máa ṣe wọ́n lọ church, wọ́n máa yí padà díẹ̀, ọba tó ti di Tuesday tó ti rí ti resume. Hallelujah o. Àwa tí à ń gbàdúrà tí a jẹ́ onígbàgbọ́, a ó ṣiṣẹ́ lórí èrò. Ọlọ́run kọ́ ni yóò bá wa yí èrò padà, àwa la ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé Ọlọ́run kì í ṣe oníjàádì. Ó fi àyè fún ènìyàn láti yàn. Ó fààyè ṣe kí ni fún ènìyàn láti yàn. Nínú tọ́lọ́ fún ọ láàyè láti yàn ni pé ìwọ ló yàn kí ló máa rò. Nípa ìfẹ́ Olùgbàlà kí o sì nǹkan, ojú rere rẹ̀ kí padà kò yí o sí nǹkan. Ọ̀wọ́n lẹ́jẹ̀ tó wó wá sàn, pípele dídí òrọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbani kí ó lè sí nǹkan. Ẹ jẹ́ á wo orin yẹn. Ìdí tí kò fi ní sí nǹkan ni pé nínú ẹsẹ̀ kìíní, ẹ jẹ́ á wo pa ẹsẹ̀ kìíní yẹn. Nípa ìfẹ́ Olùgbàlà kí ó ṣe kíni o, torí pé Ọlọ́run fẹ́ràn rẹ kì yóò sí ibi, àti pé ojú rere tó ní sí ọ kì í ṣe kíni, kì í ṣe kíni, kì í yí padà. Ó wá ní ọ̀wọ́n, priceless, nǹkan tí ò níye. Ẹ̀jẹ̀ tó rà wá padà yẹn ó wọ́n púpọ̀, kó ẹ̀ lè sọ iye báyìí ni. Nítorí ẹ̀jẹ̀ yẹn kì yóò sí nǹkan. Ẹsẹ̀ tó tẹ̀lé, ọmọlẹ́jẹ̀ tó wó wá san, pípele dídí òrọ̀fẹ́, agbára lọ́wọ́ tó gbani kò lè sí nǹkan. Ní stanza 2 ní bí àwa nínú ìpọ́njú kì yóò sí nǹkan, ìgbàlà kíkún ní tiwa kì yóò sí nǹkan. Ẹ jẹ́ ká dúró bẹ́ẹ̀. Ìgbàlà kíkún mi pé perfect faith, kì í ṣe ìgbàlà Alájì lórí gbà torí pé o mọ Kristi. Ẹ jẹ́ ká lọ sí next one. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbé nínú Kristi rere, ẹ̀mí sì ń sọ wá di mímọ́, kò lè sí nǹkan. Sọ fẹ́ nìkan pé kò lè sí nǹkan. Fọkàn balẹ̀. Tó o bá ti fẹ́ lọ sùn, rántí pé kò lè sí nǹkan. Ó sùn láyọ̀, ó jí láyọ̀ ni. Hallelujah o. Tó o bá ti mọ̀ pé kò lè sí nǹkan, ò ní ìlera tí mo gbàdúrà, Ọlọ́run má jẹ́ n tójú oorun dójú ikú, má jẹ́ n tójú àláwọ̀ bojì. Ìwọ ti mọ̀, ń bò ti mọ̀ pé kò lè sí nǹkan yẹn, ó ti mọ̀ pé oorun dídùn ni Olúwa yóò fi pa ojú rẹ dé. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn orin tí à ń pè ní orin inú ìwé yẹn, wọ́n ní message, ṣùgbọ́n torí ìlù, torí ijó, torí emotion, kì í jẹ́ ká tẹ̀lé. Ẹ wo hymn ta kọ lẹ́ni, ẹni tó bá délé kó lọ study ẹ̀, yóò mọ̀ pé ó kún. Hallelujah o. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn. Ó lè máa gbàdúrà kó o má ní ìgbẹ́kẹ̀lé Ọlọ́run o.
Wọ́n pè láàárọ̀ ọ lọ, wọ́n pè lọ́sàn-án lọ, wọ́n pè lálẹ́ ọ lọ, wọ́n pè ní December ọ lọ. Oyè mi sì tẹ́ beginning of every month, happy new month yín, oyè mi tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ṣe rò pé Jésù December náà bí. Jesus exists before the time. He's timeless. He's not a victim of time. Jésù ò sí lábẹ́ àkókò. Ó ju àkókò lọ. Irú nísìnyí báyẹn lómi December nìkan ló mọ̀ pé Kristi ń bẹ. Wọ́n tó ti January, Kristi ṣe ti ó tó ti lọ Rome. Jésù Kristi yẹn ti padà sí Rome. Hallelujah. Dáàbò bo ẹ̀mí rẹ. Tó o bá ti dáàbò bo ọkàn rẹ, ah, bí n ti ràdúrà rẹ, ìwọ tó ń lọ bí iṣẹ́, máa sọ pé báyìí báyìí ló máa sọ fún pé ní tèmi o, búburú kan kì yóò ṣubú lu èmi o, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò sún mọ́ ilé tèmi. Olúwa yóò pa àlọ àti àbọ̀ tèmi mọ́. Ẹnìkan ló pé ta ni ó ràn ọ́ lọ? Èmi yóò gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ó ti wá? Ìrànlọ́wọ́ mi ó ti kí ni? Ọwọ́ Olúwa wá. Kò sọ pé yóò tọwọ́ bọ̀dẹ́ wá o. Ìwọ tó ń bínú sí bọ̀dẹ́, ìwọ tó ń bínú sí bọ̀dẹ́, bọ̀dá mi ó ti wà ní Europe láti jẹ́ òfin kankan ránṣẹ́, òfin kankan ránṣẹ́, ọ̀pẹ̀ ń bẹ̀. Bíbélì tí ó ní ìrànlọ́wọ́ ti èmi yóò ti ọwọ́ ta ni wá? Ọwọ́ Olúwa. Bó bá wò lè láwùsá. Sẹ́yìn ò mọ̀ yìí pé tí Ọlọ́run bá fẹ́ ṣe orí ẹ̀, Fúlàní oníjàdí ó lè sọ ẹ. Dípò tí wọ́n jẹ́ terrorist ṣe, wọ́n wà jẹ́ protector. Wọ́n sì mú ọjà ju ọ̀nà má gbà bí ìkọjá mọ́ wọn lọ báyìí. Àbọ̀lọ́wọ́ ò lè ṣe ni. Hallelujah o. Ìgbẹ́kẹ̀lé Ọlọ́run dùn, gbígbénú Kristi ó ní èrè. Tó bá ti rẹ̀ tó ń gbénú Kristi, sí sáká kò ní túmọ̀ sí. Toró mọ ibi tó ń wà. Ó mọ̀ pé nínú kọ̀kọ̀ ọ̀gá ògo ló ń wà. Ó ní ẹni tí ń gbé bí kọ̀kọ̀ ọ̀gá ògo ni ó máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Olúwa pé òun ni odi àti asà mi àti olùgbé orí mi sókè. Hallelujah o. Orin ẹni bí a wà nínú ìpọ́njú, bí a wà nínú ìlàkọjá. Téèyàn bá ní ìlàkọjá, tí ẹ ò bá ti jẹ́ kí èrò yẹn kó jẹ́ pé ni ó ń darí èrò rẹ, tó wá jẹ́ pé ò rí nǹkan rere rò, kíákíá ló máa borí ìlàkọjá yẹn. Kíákíá ló máa borí ẹ̀. Kíákíá. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ìlàkọjá rẹ ní èrò rẹ, ní gbogbo ọ̀nà ó máa ń burú sí ni. Ó máa ń ṣe kí ni? Ó máa ń burú sí ni. Jẹ́ nǹkan kan jẹ́ sọ fún nǹkan. Kò sí nǹkan kan tí dé tí Ọlọ́run ò ti ní ìpèsè síájú kó tó dé. Kò sí nǹkan náà. Níjọ́ kan ní mítìn lóṣogbo, mo á rí kan nínú àwọn ọ̀gá wa, Muslim gan lẹ́ni yẹn. Mo á sọ pé mo ní ọ̀gá, a máa kú holiday ní my brother. Olóní tolúwa fi ṣe ní àlọ́ ọmọ fi fine. And it's true lóòótọ́. Ó ní bẹ́ẹ̀ lórí ojú tí wọ́n bá fi wò ó. Dáàbò bo ọkàn rẹ. Tó bá ti wà lágbègbè kan tó yẹ pé èrò kan ro kú, kan ro jàǹbá mọ́tò, tètè rọ kẹ́lẹ́kẹ́lẹ́ mọ́jọ wọn mọ̀gbà tó kú bẹ́ẹ̀. Tọ́lá àwọn kan bẹ tó yẹ pé wọn ò lè jókòó láàrin ìṣẹ́jú márùn-ún mẹ́wàá kan mọ́rò ibi. Wọn ò lè ṣe, ó ti mọ́ wọn láàánú. Sẹ́mọ̀dì tí àwọn kan ṣe pa fóònù sùn? Sẹ́mọ̀dì yàtọ̀ sẹ́yìn tẹ́ wá security department o. Sẹ́mọ̀dì tí àwọn kan ṣe pa fóònù sùn? Torí bọ́n bá ní ìpè emergency, pé mi wá sọ fọ́lùwà pé me, I don't want emergency. Ṣe pé àdúrà tèmi ti gba ọkàn sí balẹ̀, so mi sì ní emergency.
Torí kìí ṣe gbogbo emergency lágbára rẹ̀ ká. Emergency mi lè ti pa ọ́ kílẹ̀ tó mọ́. Àbí òye ọbẹ̀? Ìwọ wà ní Ìpẹ̀tùmọdù. Èèyàn pé ọ̀ ní Kánò pé gbogbo ilé àwọn báyìí bandit ti yí ká o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pẹ́ nìkan tán ni. Ìwọ ò lè sáré wọ mọ́tò, o ò lè fò. Bó o tiẹ̀ lè fò, kì í sàn tó lè lọ kó lójú. Ṣé ń gbọ́? Ìwọ tí ń káyà òkè BP ẹ ti ga. Àwọn tó pè ọ gan, wọ́n ti rí sójà ó ti gbọ̀n lẹ̀, ẹnìkan tó pẹ̀ sáré gbàbí, wọ́n ti gbà kọjá, wọ́n ti ń sùn, ìwọ ò sùn mọ́ tílẹ̀ yìí mọ́. No, kì í ṣe gbogbo emergency lágbára èèyàn ká. Bóyá bíi 2 years ago, ìyàwó ọkú mi ní bàbá pẹ̀yìn lóru kì í lọ, ṣe bí pásítọ̀ ní, ah, mo ní ẹ ti pásítọ̀ yìí mọ́ kì í sùn, èmi á máa sùn. Mo ní Jésù ní pásítọ̀ yìí mọ́, iṣẹ́ tèmi kọ́ nìyẹn. Mo ní èmi á máa sùn o, a bá bu ẹ̀rìn, tòótọ́ lèmi á máa sùn. Ẹ ti pásítọ̀ yìí mọ́ kìnnìkìnnì, ará Ísírẹ́lì sì lèmi náà. So ń gbà tí ẹnìkan ti pa gbogbo wa mọ́ kí wàá dáadáa tèmi. Ẹnìkan ti pa gbogbo wa mọ́, gbogbo ẹ máa gbọ́ gbogbo wa, adáwó agbọ̀dẹ ládùúgbò, ẹ tún ní kí n máa sọ́de. Ṣé bá a ti dáwó? Ṣé kìí ṣe pé ó yẹ kówó mi ò lè ṣiṣẹ́ fún mi kí n lọ máa sùn ní nà ó? Tá a bá mọ̀ pa àròwó dá tí gbogbo ọmọ sọ́ọ̀dì ọ̀tọ̀ ni, ṣùgbọ́n a ti dáwó, a ti sanwó ọdẹ tó ní àmọ́ abóde, èmi náà wà ń káàkiri nínú ilé, ilẹ̀kùn kan mi lẹ́yìn ìkùlé táwọn wà ń bẹ́. Mo gbọ́ ẹ níbẹ̀, àmẹ́ tó wà ń bẹ́. Ẹ dábọ̀, ó dàbí ìtàn tí wà lẹ́yìn ìkùlé mi o. Ń bọ̀ bá pẹ́ ó mọ̀ sàrán. Hallelujah o. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, kò sí ní tó pààyàn kíákíá ju àìfọkànbalẹ̀ lọ. Gbogbo àwọn àìsàn tí ẹ rí tí ń ṣe èèyàn yẹn, ògbín tí ni wọ́n o. Ẹni tí àìsàn bá ń ṣe tí àìfọkànbalẹ̀ báyìí dàpọ̀ mọ́, ó ti ń súnmọ́ lówùúrọ̀ ọjọ́ àjíǹde. Tara tọkàn yóò pàdé. Ohunkóhun tí bá ń ṣe ẹ̀dá tí ò bá tí ì mú àìfọkànbalẹ̀ mọ́, ẹni yẹn máa jẹ́rí ẹ̀. Ìgbà tó bá ti di pé nǹkan mú, ó tún wá mú àìfọkànbalẹ̀ dání. Ìgbẹ̀yìn ẹ̀ yìí dáa púpọ̀, kì í dáa rárá. Ibi tí a kà yẹn mo ní a máa wò ní èdè òyìnbó nínú Easy English, Job 3, torí bóyìnbó ṣe kọ́ ní Easy English yẹn, ó nítumọ̀ púpọ̀. Àwọn mìíràn, Ọlọ́run dán Jóòbù wò, èrò Jóòbù ló dán Jóòbù wò. Kì í sọ Ọlọ́run ló dán Jóòbù wò. Èrò Jóòbù òun ló ṣí ilẹ̀kùn fún ọ̀tá láti dán wò. Thank you. 24 láti bẹ̀rẹ̀, 24. I am crying instead of eating. Ronú lórí kíní ẹ̀, kíni ìtumọ̀ rẹ̀? Dípò kó máa jẹun. Kí ni ìtumọ̀ rẹ̀? Àìfọkànbalẹ̀ náà ni. Ẹ̀pẹ̀ nínú one of the court, àmì ẹlòmíì, ó ti gba àwọn orí ẹ̀ ti sá apá. Kò look fresh mọ́. Ó ti wà disfigure. Ah, tí èèyàn bá lọ mú ọ̀pọ̀lọpọ̀ àwẹ̀ mọ́ poverty, ó burú o. Poverty gan tẹ́lẹ̀ kìí jẹ́ èèyàn fine. Kéèyàn tó wá fi àwẹ̀ kún, kíákíá lèèyàn máa gbó. Ẹni tó ní "I am crying instead of eating." Dípò kí Jóòbù kó máa fọkànbalẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, ó ń sun ẹkún ni. My tear pour out like a rivers of water. Olúwa, omijé ojú mi béèrè àánú rẹ. Jésù ti sunkún. Ìwọ ò nílò ẹkún mọ́. Àbí Bíbélì ó sọ pé Jesus wept? Sáré ẹ̀ ló sunkún fún. Ìwọ sọ̀rọ̀ sọ pé omijé ojú ẹ ò ní ìdí omijé. Omijé rẹ ò tiẹ̀ lè influence God.
Torómijé rẹ̀ ò lágbára tó gbogbo ìnàtàn na Jésù. Kí ni pàtó omijé rẹ̀ ní lára àyà tí Jésù jẹ? 25, the same fashion. Kí ló sọ? Me most has happened. Nǹkan tó bẹ̀rù jù náà ló padà ṣẹlẹ̀. Ha, Olúwa, kọ́mọ àlọ́ kémi nìkan báyìí o, kọ́mọ rẹ̀ o, mú sùúrù. One with God is a majority. Kí ló yọ fún ọmọ àkèmí nìkan báyìí, kọ́mọ rẹ̀ kémi nìkan o. Ah, Olúwa, àwọn èyí fọkàn balẹ̀. Ah, kí ló dé fẹ́ parẹ́? Kọ́mọ lọ kú wọ nìkan tó rí kíni? Ah, Olúwa, Olúwa, bóun December yìí ṣe máa wá rí báyìí. Ah, bóun January ṣe máa, Olúwa, ọdún yìí tó ti ń lọ báyìí. Ah, o gbogbo ohun tó ló ṣe fún mi ọmọ tí ì ṣe tètè ṣe rere kò mí ọdún lọ. Ìwọ lọmọ pọ̀dún lọ, àkó Ọlọ́run ò yí padà. Àkó Ọlọ́run ò ṣe kí ni? Nígbà tó Ọlọ́run tó gbé bí ṣe ṣe dé lórí kòkó ní ọdún tó lọ sọkọdún yìí. Mo mọ kòkó tó ṣe pé ńgbà tí wọ́n ti ń ṣe kòkó yẹn, bàbá tó bí èmi wà ní young boy. Àmọ́ bàbá tó wà ní kòkó yẹn tó wá rí owó débi wọ́n tó wá tún dé bàbá wọn ṣe ní rìngìdì over 50, 60 years. Ilé àánú Ọlọ́run ìṣú ojú èèyàn ní tí í sú. Ẹlòmíì ní sìn báyìí, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ fún pé 2025 is your year. Kó sì ti wà November báyìí, kò rí nǹkan kan. Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé wà àti wòlíì yẹn ẹ̀ lura yín. Torí ìgbà 2025 bá lọ, tó o padà rí nǹkan kan. Ẹ dábọ̀, ẹ jẹ́ àjọsọ láì ẹsẹ̀ bí wọ́n rò ó ní pé 2025 lọ́wọ́ ọ̀dọ̀ olóhùn. Ẹsẹ̀ Bíbélì wo? God is always on time ni, kò ní yíyà. Ó mú ohun gbogbo dáradára láàkó rẹ̀. Is always on time. God is always on time. Kò ní time, kò ní kàlẹ́ndà. Kàlẹ́ndà tẹ̀yìn ṣe kì í ṣe gbogbo orílẹ̀-èdè ló ń lò ó. Ṣé àwọn kò 2025 kò sí Kenya, kò sí Arab. Country kan bẹ tó ní pé September ní December tiẹ̀. Ẹ̀yin wá rẹ́jímẹ́ǹtì Ọlọ́run sí ti December ń bí. Ẹlòmíì ò béèrè aṣọ gidi rí ní February àfi December. Ọlọ́run rẹ̀ ò lè pèsè aṣọ ní January, March àfi December. Olúwa, aṣọ kérésì mi, Olúwa, aṣọ kérésì mi, Olúwa. Ẹdún ẹsẹ̀ Bíbélì wo gan ló gbè lẹ́yìn gan, torí kò sí Kérésìmesì nínú Bíbélì. Ohun tó sọ ni pé wọ́n sọ̀gbà rẹ̀ dọ̀tun bíi ti dì. Kò sígbà tó lè béèrè nǹkan gidi lọ́wọ́ ẹ̀. Ojú rere rẹ̀ kì í yí padà. So tí wàá sọ pé December nìkan lọ́lọ́run gbé rẹ̀ sọ fún ọ. Bóyá nìkan bọ́ kó bọ̀ ní January tó pọ̀ tó kọjá tó tún máa tà lára ẹ̀ gan, ó mà. December 31 wá dé ọ̀wá aráṣọ, Olúwa, ó ti disappoint mi, ìwọ ló disappoint ara ẹ̀. Hallelujah o, hallelujah o. 26. Because of all the trouble that has happened to me, I cannot rest. I have no peace in my mind. Ìgbà míì bẹ tí ìpèníjà bá dé, tó o bá lọ́ọ̀ sùn, ò lè rọ́wọ́ Ọlọ́run. Òótọ́ ọ̀rọ̀ ni o. Ìgbà míì tí ìpèníjà bá dé, ó kúkú wá sọ pé, "Bàbá, mo yọ̀ǹda gbogbo ẹ̀fọ́ lọ́hùn, mo fi gbogbo rẹ̀ fún Olúwa bí ọba já sí." Mo fi àwọn tí àwọn kan situation kan bẹ́ẹ̀ tó pé ọ ti àdúrà gan ti sùn ọ rọ akóde lọ́wọ́, torí pé ó ń kó àníyàn rẹ̀. Cast your burden upon him, for he care for you. Olúwa, kí n tó dé gbèdéke yìí, o ti ṣáájú mi débẹ̀, èmi gan fọkàn ara mi balẹ̀. Gómìnà wa kan, bóyá ìbá ti kú báyìí, ọdún tí ó wà níjọba lọ́sùn State, tó gbọ́ pé wọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀, kẹ́ni ẹlẹ́ni ọmọ bá parẹ́, ọrọ̀ abọ́ sí kọ́nà kan, ọ̀dà nǹkan alágbára jẹ, Yìí sóògùn pakopako. Àwọn wáìnì tó mọ̀ pé ńgbà wáìnì ọba ìṣe ojú ó ti dá, òun ti gbà fọlọ́run, bàbá sì ń bẹ láyé báyìí. Lórí nínú ìlú náà, nínú stéètì náà sì sọ fẹ́nìkan pé bàbá ẹ wọlé sẹ́nétọ̀ o, tó ṣe hìn báyìí olóore lọ. Ibẹ̀ ló bá lọ. Ó kú ní straight. Straight ló kú torí pé kò expect ẹ̀. So àwọn stage kan bẹ tó pé ìwọ kàn ó pé wo ọmọ èmi lọ sùn o, lọ sùn. Ìgbà tí wọ́n bá dẹ̀ wá lọ sùn yẹn gan lọ́wọ́ pé ẹ̀hẹ́n, I'm ready to work. Àwọn ọmọ Jésù, ọmọ ẹ̀yìn Jésù, ìgbà tí jíjà tó mi ń bọ́nu kan wọ́n á ń gbọ́n báyìí, ń gbọ́n báyìí. Jésù ọ̀rọ̀ àmọ́ wọ̀n ṣe bẹ́ẹ̀ pẹ́ ẹ̀mẹ́jà pa ẹ̀ máa gbọ́n. Ẹ̀ mọ̀ pé omi tó bá mọ́ wọn lè yàn rẹ́ lásì. Ìjì tó bá ṣe fẹ́rẹ́ bí ìgbà tí atẹ́gùn mi léèyàn tó pọ̀ lọ hóòdì páànù. Ìwọ àti páànù yóò máa wọ iná ní ọ̀ya náà wá bí kan tí wọ́n rọ aṣọ sí pé Olúwa ibi ọba já sí. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wá, wọ́n wá ń gbọ́n omi, wọ́n ń gbọ́n omi, má ti ń gbọ́n láti ṣe pé níta yìí fi gbágbẹ́ àti tátẹ́gùn gbé wá ìwò ní ọ̀pọ̀ jù. Wọ́n máa gbẹ́ tó olùkọ́ ní ó tí ẹ̀bẹ̀rù bá kú. Ó ní ìgbàgbọ́ yín dà, ìjì dákẹ́. Dípò tẹ́lẹ̀ omi ò fi bá ìjì wí, yóò máa lo mẹ́sọ̀ tiẹ̀, yóò máa struggle. Tó o bá fẹ́ bá ìjì wí, inú èrò ẹ ló ti bá wí. Inú èrò ẹ ló ṣe kí ni? Ó bá wí inú èrò ẹ. Tó o bá ti bá wí inú èrò ẹ, mírèkù yẹn yóò kàn rà wá. Ó ní mọ bọ́lọ̀ ń ṣe ṣe. Ẹlòmíì rò pé dandan dandan nìkan ló yẹ kọ́rọ̀ ọ̀rọ̀ rárá. Kò síbi Ọlọ́run ò lè gbà yọ sí ọ. Nínú ilé ní ìsìn báyìí tí a bá pé lọ́rọ̀ bá kọ̀lẹ́tà sí àpò ń bọ̀, a máa wo bí, a máa wo bí gbogbo dọ́ọ̀tà bá ní ni, àbí ìṣe bẹ́ẹ̀ ni láà máa wò. Ọlọ́run lè sọ̀kalẹ̀ àtòkè. Bọ́lọ́run ṣe ṣe ń tiẹ̀ nìyẹn. Ó lè tú jáde bí omi láti lẹ̀. Ẹ lè ka mọ́. Ẹ wo pásẹ̀jì tá a kà lẹ́nìí, wọ́n ní ó wọlé bí afẹ́fẹ́, gbogbo òlẹ̀kùn sì wà ní títì. Ó sì sọ fún wa pé àlàáfíà fún yín. Kò sí tó o bá ti palẹ̀ èròkèrò mọ́ lọ́kàn, bó so oore ló ń retí, kò síbi tí ò ti lè wá. O ò nílò láti mọ èèyàn kan tó ṣàánú ẹ o, torí oore mistake tẹ́lómi máa ń ṣe nìyẹn. Tó o bá lọ ka Bíbélì ẹ dáadáa, kò sí gbogbo ọ̀nà tí Ọlọ́run ò lò láti ṣe oore fún yàn. Kò sí. Ó lo áńgẹ́lì, ó lo èèyàn, ó lo ẹja, ó lo kẹ́tẹ́kẹ́tẹ́. Kí ni ó lò tán? Ó lo aṣẹ́wó. Àbí àwọn tí Joshua rán tí aráàlú yẹn fẹ́ pa, ta ló tọ́jú wọn? Aṣẹ́wó Ráhábù ní náà. Tọ́lọ́run bá fẹ́ sọ̀rọ̀ fún ọ, kò sẹ̀lẹ́sìn tí ò lè lò, ó lè lo babaláwo. Kò sí gbogbo nǹkan pátá ìkàwé ẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n pé bọ́ọ̀dì dandan bọ̀dá mi, dandan bàbá mi, dandan ẹ̀gbọ́n mọ́mì mi, ọkàn wò mí ràn ni ọ̀pẹ̀ ń bẹ́ o. Torí ẹ lè jọ bí papọ̀ kọ́ lọ́mọ fọkàn orí ẹ̀ sí lọ́kàn. Bẹ́ẹ̀ ni àjùmọ̀bí ò kan tànú Yorùbá, fílọ́sọ́fà làwọn Yorùbá. Ẹni àjùmọ̀bí ò ṣe kíni, ẹni tọ́lọ́run bá ṣe kíni. So ìwọ tó bá ó ti mọ̀ pé Jésù lóore tó ń retí, Jésù lóore ọ̀fẹ́ alájẹjẹ tán tó ń retí. So kò síbi oore yẹn ò ti lè wá, kò síbi tí ò ti lè wá. Mẹ́sẹ̀ ń pariwo tó ní ìsìn báyìí, kìnìún kan bẹ́ẹ̀ débò mí ní ìsìn báyìí, Haúsá, Fúlàní àti Yorùbá ń gbé papọ̀ ni, wọ́n ń gbé papọ̀, àbí ìṣe bẹ́ẹ̀ ni, tí wọ́n sì róore lọ́wọ́ ara wọn. 2016, my mom fall sick, wọ́n ní leg issue, mo ò lè lọ ọjà. Ẹ lè bí pé Haúsá tí wọ́n jọ ń sọ lórí ìta owó àwọn wálé. Ó lókèétì dé wọn, ó sì wá wọn wá, ó sì wá kí wọn. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ìwọ náà gbé dandan fámìlì mi ni, ọ̀pọ̀lọpọ̀ fámìlì gan wọ́n padà sí règòlé ọ lórí. Wọ́n ní sí ìbá sọ́dá wa kò lè dìde.
Èmi máa ń prefer kórè mi wá láti ìdálẹ́ ńgbà mi. Yes, kó wá láti ìdálẹ́. Mo ti gbà lọ́wọ́ Muslim, mo ti gbà lọ́wọ́ Christian, mo ti gbà lọ́wọ́ ẹni tó gbédè, mo ti gbà lọ́wọ́ ẹni tí ò gbédè. Kí ló tún kù? Ṣùgbọ́n wọ́n tó ní pé dandan dandan èrò rẹ ọ̀nà kan, o ò ṣe tó yẹ kó o ṣe. Tó o bá ti tọ́jú èrò rẹ, iyèméjì ló máa ní, iyèméjì ò sì dáa, èèyàn ò lè rí ìdáhùn àdúrà. Mo sọ lórúkọ tí Jésù, ẹ̀mí iyèméjì ó dópin o. Gbogbo agbára èrò kérò nínú ọkàn rẹ, àbìlú rẹ. Èrò ikú, èrò ìjàmbá, èrò tí ń retí ìròyìn burúkú, lórúkọ Jésù kó bìlú rẹ̀. Èrò òṣì, èrò àìríṣe, èrò ìjákulẹ̀, lórúkọ Jésù àbìyìn rẹ̀. Láti sísìn lọ, èrò rere kó máa sọ̀rọ̀ kan yín. Jésù Kristi Olúwa wa.